Hello, ladies and gentlemen. My name is Wasiu Adeleye, aka Shoki Gold. Yeah, I'm here to introduce to you the best movie coming to YouTube. Iṣẹ́ ẹ̀ ta lẹ́nu gan. As in, tẹ́ bá gbọ́.
I am the landlord of yours. She is the landlady of yours.
Landlord.
Ìgbẹ́ lèmi ń kóṣà ìgbẹ́.
Ọmọ fẹ́ fẹ́ yín.
How many times ni mo fẹ́ sọ nínú ilé pé ká ẹ má mu gàrí mọ́? Gàrí ọ̀hún náà ló jẹ́ kójú bàbá ẹ̀ fọ́ tí bàbá ẹ̀ ò fi ríran. Mo ti mọ̀ nǹkan tí màá ṣe. Next time, ẹ ní gbé gàrí wọnú ilé yìí mọ́. Tó bá ní gbọ́ mi, ẹ ní gbé gàrí wọ.
Ẹ tẹ́ bá understand mi, ó yé mi torí pé ìran yín kankan ò kọ́ lérí, torí ẹ̀ lẹ ṣe wá gba ilé síbi bíbá.
Ẹ wá gbé ọ̀tá síwájú ìta èmi. Ṣé ìyá aláya yìí kọ́rùn lé yìí? Ṣé wọ́n gbé ọ̀tá òfò? Ṣé gbé ọ̀tá síbi tẹ́lẹ̀? Ṣé wọ́n
Ọlọ́mọdé ọmọ náà jà, ọmọ láńgídí ọmọ náà sùn, nítorí pé ẹkún méjì lólu rẹ́rẹ́.
Ilẹ̀ ti mọ́.
Àwọn ìgbàndẹ́ sọ́nsìn. Lágbára Jésù Kristi, oṣù tó ń bọ̀ ní máa kọ́kọ́ ní ilé, torí pé wọ́n ti fẹ́ ṣòkè ẹ̀mí mi.
Hey, if they want you to leave this house, you can leave and I will fucking inside.
Ẹ máa wọnú ilé yìí, wàláì tàláì, Jésù ògùn aládé ń gbọ́ ẹ̀ ní lóṣù kan tí ayé yín máa fi bàjẹ́.
So yálà ní tòkín gbé yín débẹ̀.
Ah, olórí ibú ni kì í gbé mi débẹ̀. Ah, àbíjà àbíwá.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé mò ń dáná lọ, ó wá dà pé gáàsì yẹn ti tán. Mo máa nídìí kẹ́ ẹ yá mi ní gáàsì yín. Mi wàá mind tẹ́ bá lè rí bíi rice bíi agolo bíi mẹ́rin fún mi mọ́, àti bíi òróró díẹ̀, àti bíi Maggi náà, iyọ̀, àlùbọ́sà, ẹ mọ̀ kéròjà yẹn bá a lè.
Mo ti sọ fún yín nínú ilé, òfin wa ni wípé ẹnikẹ́ni tó bá fẹ́ gba àlejò nínú ilé yìí, o gbọ́dọ̀ ti notify wa a month to the time.
Bàbá kò lórí ọtí máa ń ròyìn kí n ti pẹ́ bẹ́ẹ̀ máa ń ṣe sáwọn tó kù.
Ṣé wọ́n nílé àwọn Ṣé mi lè ṣe báyìí?
Bàbá wo láìka máa jẹ́jú yín.
Subscribe to Jìgì Alára to watch this.